It's all about making your viewing experience top-notch. You can now upgrade your video quality settings for sharper and more vibrant visuals. Click on Settings, select Quality, select Advance, and click on the highest quality. Happy viewing on Yorubaplus TV.
Ìṣàlù ayé, ìṣàlù ayé, olúwayé, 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 ayé mojúbà o. Ìṣàlù ayé, ayé mojúbà o. Ayé dákun ẹ mọ̀nà mi o.
Babaláwo ni àbò ní ṣe, adáhunṣe ni àbò lóòṣà, ẹrú ni àbọ̀. Ta ló gbógun bóyá tó pa àbúrò mi? Ta ni?
Àwọn tí mò ń perí àwọn àgbàlagbà mọ̀ ní àwọn àjẹ́.
Ayé mojúbà o. Olúwayé, ìyá mi ọ̀pá kí ọ̀là kí. Àrọ́gbà aṣọ má balẹ̀ o, má balẹ̀ o, má balẹ̀ o. Gúnyángúnyán tó bá gúnyán bí òbí tìyá mi ṣe, ìyá wọn máa ní kókó. Rọ́kà rọ́kà tó bá rọ́kà tí òbí tẹ̀yìn ìyá mi ṣe, ọkà wọn máa rọ̀ bẹ́tẹ̀ bẹ́tẹ̀ bẹ́tẹ̀. Ẹ̀yin lójú tá ìbínú dá, ẹ̀yin lẹ́lílẹ̀ lẹ́láyé. Ìgbà tọ́lọ́run dáyé, ẹ̀yin lọ́kọ̀ lè lọ́wọ́. Ìṣàlùyẹ, olúwayé, olúwayé, olúwayé. Ẹ̀yin ìyá mi ò ṣòro mọ̀nìkà, ẹ̀yin ayé, ẹ̀yẹ mọ̀gá mọ̀gá mọ̀gá, ẹ̀yin àgbààgbà. Ojú ẹ̀yẹ wíníwíní, ọgbà ẹ̀yẹ làbàlàbà, àtàgbàjọrí àti fún jòrọ̀rọ̀ gan-an lọ́ntà. Olúwayé.
Wọn ò ní bẹ́nikẹ́ni ṣeré, wọn ò ní pẹ̀sù bó tilẹ̀ wù kó rí lọ́rọ̀ tí ń bẹ́lẹ̀ kí wọ́n lọ ọbẹ̀ kí wọ́n lọ jẹ̀lú òun.
Sinimá ńlá tá a wí pé Ajílẹ̀kẹ̀kẹ̀ làkọlé rẹ̀, Ajílẹ̀kẹ̀kẹ̀ àdìílẹ̀kọ́ ní sinimá pé gbàlódé.
Ogunlé ìjà dé.
Ajílẹ̀kẹ̀kẹ̀ ìtàwọ̀yọ, ìṣẹ́jú ṣẹlọ ẹgbà bẹ́ẹ̀ o. Sinimá yìí kọjá fẹnuròyìn, Corporate Pictures, Ṣeríkì Movie, ọ̀gá àgbà níbi ká ṣe sinimá ló gbé jáde òwe.
Wọ́n bẹ́ẹ̀.
Ẹ tún máa rí wò lórí YouTube, Yorùbá Plus ní kẹgbẹ́ sí. Sinimá titun Ajílẹ̀kẹ̀kẹ̀ o, àwòtúnwò ní ẹgbà bẹ́ẹ̀ o.
Ìta gbangba ni wọ́n ń ta gbàgbà, ìta gbangba ni wọ́n ń gbéwé ajílẹ̀ kege. Òòjọ́ wọn gbẹ́dọ̀ wọn pàpà wọn pẹja ńlá bí apá bí ìtàn tó ń tọ̀ ni wọn kò lódò. Sinimá titun ajílẹ̀ kege. Oṣù kàkà wọn wọ àgbà. Ikú ń bẹ láàfin, ìpè ní dẹrù jẹjẹ. Ẹ̀jẹ̀ ń gbẹ lára wọn lóòrò. Odidi ìlú lógún parun.
Mo tí ò tó torí ló túlù wá sí o.
Ọlọ́kọ mi wọn ò múlé ayé le. Ẹni múlé ayé le gan-an, ayé jẹmọ ayé le.
Nígbà tó wù mí sùsùsù tó wá sọ wípé èmi ló bá tọ́ sí, tó sì mí pé mo lẹ́gbẹ̀ẹ́.
Jẹ́rẹ̀ rẹ̀ kú. Kí ló dé? Kí ló dé tó fọkàn gbé mi wọlé? Akọni tó mọ̀jà tí ó mọ̀ sá. Irú wọn gbógun bò mí lọ. Jẹ́ ń gbógun lọ.
Àjẹmí àjọ̀nà ohun tí ń sẹ̀mí pátápátá gbogbo wọn, gbogbo wọn la padà nù.
Ogun ilé o.
Ibo láwàá gbà báyìí.
Ọ̀rọ̀ ló ń kù sí ajílẹ̀ kege. Ṣùgbọ́n báwo la ṣe fẹ́ mọ̀nà tá a gbà?
Ẹ̀yin àgbà ẹlẹ́yẹ, kí ló dé? Igi ń dá lóko ń para ilé, àjà ń jì ń pè wọ̀ ẹlẹ́kọ̀ọ́ ń polówó ikú tuntun.
Kí ló dé tẹ́ ń dà mí láàmú? Àbí wò tí ń yẹjú ọ̀rọ̀ yìí?
Gbé gbogbo ẹnu rẹ sọ̀hún. Ajá tiẹ̀ mọ ọmọ tiẹ̀ fún lọ́mú. Ọmọ tòdù ọ̀yà kìlọ̀ ọ̀rùn mọ́lẹ̀ àbí? Ọ̀rọ̀ ọmọ ọlọ́mọdún lẹ́nu tiẹ̀. Ọwọ́ fẹ́ kẹ́rin ọmọ tiẹ̀ kòkòrò lẹ́nu àwọn ẹlẹ́yẹ.
Irọ́ lọ pa.
Sinimá titun Ajílẹ̀kẹ̀gẹ́. It's a powerful movie written and produced by Ọláyẹmí Jimoh Yemkem, directed by Wasiu Owóyà Gausu, starring Ọláyẹmí Jimoh Yemkem, Yinka Quadri, Ọdúnladé Adékọ́lá, Motúnráyọ̀ Mutiu Alóore, Juliet Jato, Abẹ́ní Agbọ́n, Fẹ́rànmi Ọ̀yálọ́wọ́, Àbáyọ̀mí Sọ́gbàmọ́mi Ata, Àlíkáyọ̀dé Agbọ́lá, Ìyàgbọ́nkán, Ológbòjò, Lẹ́kàn Látúnjí, Sharafa Salami, Fúnmi Sọ́nọ́lá Ìyáṣàpọ̀n, Jerry Alonge, Adétutù Adélékè, Owólabí Àjàsà, Ìdòwú Adẹ́nẹ́kan, Mariam Dúrótìmí àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Nínú sinimá láìta àpàkọ́lé ẹ̀ ní Ajílẹ̀kẹ̀gẹ́, subtitled in English. Ó ti jáde báyìí from the stable of Corporate Pictures. Seriki Movie, ọ̀gá àgbà níbi ká ṣe sinimá, Ami Arena Shopping Complex, Bọ́ládé Òṣòdì, Lagos. Ó tún wà ní Kọ́mà Roll Multimedia àti Mercury Pictures l'Arena Òṣòdì. Ẹ tún lè rí wò lórí YouTube. Ẹ click sórí Yorùbá Plus TV. Sinimá titun Ajílẹ̀kẹ̀gẹ́ ni o. Mo fọwọ́ ẹ̀ sọ̀yà ká. Àwọn tó wọ̀ ní ẹgbàá bẹ́ẹ̀.
Ẹ ti wá dẹja lọ́wọ́ mi lónìí. Wọ́n ju àwọn sódò, gbogbo yín lẹ́rọ̀ sínú àwọn mi. Ẹ ní kù kan.
What's wrong with this man?
Kí ló ṣẹlẹ̀?
Pé obìnrin ni ẹ tó wà ní mọ́tò yẹn, so ẹ̀yin ọkùnrin àsọkùnrin ẹ̀ kan máa sún sẹ́yìn káwọn kan lọ ti yẹn mọ́.
Sẹ́yìn tẹ́ jọ́kùnrin, sẹ́yìn yín pé irú ẹ̀yin tí obìnrin máa ń control life yín rè.
Ẹ sọ fún mi pé obìnrin ni obìnrin ni obìnrin wo ni? Ìgbà tó jẹ́ obìnrin ni, ṣé obìnrin ò kí ní làákàyè ni? Ṣé obìnrin ò gbọ́dọ̀ ní brain?
This is your own way and this is my own way.
How can you say this is your way and this is my way? Take your car off the road and let me pass.
Èmi káà mi kúrò lórí road, ìwọ ló máa padà sẹ́yìn, go back. Ẹ ò dé lẹ́bi ẹjọ́ àwọn tó gbé mọ́tò sí yín di ọwọ́ wọn ni fault wà. Ta ló ra mọ́tò fún ìwẹ̀ tó fi mọ́tò cross èèyàn mọ́lẹ̀?
Do you know who I am?
Who are you? Kí ló ṣe? Who are you? Who are you tó bá mi sọ̀rọ̀ ṣo tó wà yìí?
I wonder how you can still get it up in this kind of situation tó ń wá ṣe. Èmi kan tí mo wà ń bí báyìí, báwo ló ṣe lè ríṣẹ́? Ibo ló lè wáṣẹ́ sí? Kí la lè ṣe tó lè fi tètè ríṣẹ́? Àwọn questions tí mò ń fight lórí mi ni. Ìwọ wá wà ń bí báyìí, ò ń lè.
Kí ni kí wọ́n á ṣe sí onítìbí?
Kò sóhun tó le tí kì í rọ̀ lọ́wọ́ mi sí.
Kí ni nǹkan tóbìnrin fẹ́ gbọ̀ngàn?
Ọ̀rọ̀ obìnrin òun gan-an làbá máa pè ládìtú. Obìnrin ló máa ṣe dáadáa tínú yẹn á dùn pé ah, ọpẹ́lọpẹ́ Ọlọ́run tó dóbìnrin. Obìnrin náà látó ṣe nǹkan míì torí yẹn á fò lọ pé ah, kí lọ́lọ́run dá obìnrin fún gan.
Máa lọ ṣe ọyàn ni.
Ọlọ́run tó dá obìnrin gan-an kò rí wọn tẹ́ lọ́rùn tán.
Ìdí mi báyìí máa ṣe tó máa shoot out.
Obìnrin mi tọ́lọ́run dá tó slim tó beautiful á tún máa wá kó òun sanra.
Wọ́n bá rí mi wá rí pé tí kùnmi àwa tí gbogbo àwa ṣe báyìí.
Ẹ bá wá lóbìnrin tọ́lọ́run dá lọ́rọ̀ bọ̀.
Òpèlè tọ́lọ̀ fún mi.
O ti wà ń bẹ̀ already. Ọdí àná ń pè é.
Eléyìí.
Ó pọ̀ ẹ́sìkè bèbè.
Kíkọ ọ̀rá fatọ́mì rẹ̀ kí n fà kí wọ́n padà sí ọ̀dà.
Tọ̀kẹ̀ hìn. Ọmọ.
Wo nígboro ayé yìí, wọ́n máa gbà.
Pátọ̀ rẹ̀ àti Tinúkẹ́ rèé o. We can never be together again.
Ẹ sòkò sórùlé, ó di dandan kẹ́ ẹ gbọ́ wọn nílé. Ẹ tọ́ka nírù mọ́lẹ̀, ó di dandan kẹ́ ẹ ríjà olúfà. Ìdúró sí ìbẹ̀rẹ̀ ò sí fẹ́ni tó gbọ́dọ̀ mì. Ẹ kángun, ẹ kànjọ̀gbọ̀n. Kọ́ngọ́ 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 kó máa rọ́ lọ́kàn yín bí agogo. Dùgbẹ̀ dùgbẹ̀ dùgbẹ̀. Kó máa mì lọ́kàn yín bí akèrègbè.
Mo ní ẹ mọ́ ṣẹ́ mi, ẹ gbọ́. Mo ní ẹ mọ́ tọ́ mi, ẹ gbà. Mo ní ẹ mọ́ sàn pa táǹkù, torí tí n bá ilé yọjú, ẹ nílé rórí gbè. Abínú ayé ni mí. Mo bínú kúrò lọ́dọ̀ àṣẹ̀dá. Títorí dídá tó dá mi kò dá mi tó. Ẹ̀yin wá ń gbádùn, èmi ń jìyà, ẹ̀yin sùn, èmi ò lójú oorun. Ní ìtẹ̀ kò sí, ẹ lè ṣe bẹ́ẹ̀ mọ́.
Àbínú wáyé ń bí. Ẹ̀bìlà ẹ̀yà kó. Olóhùn ò gbẹ́bọ́.
Lébè, Akínrógun ọmọ mi dà?
Kára ó lè bàbá, àti tílé àti ìkọ̀rọ̀ àti gbangba àtọ̀nà tó jìn, gbogbo ẹ̀ pátápátá láti lọ. Ààrà Akínrógun.
Ẹ rà Akínrógun ọmọ mi.
Bẹ́ẹ̀ ni bàbá ti gbìyànjú látàtàárọ̀ àárí.
Láti ìdájí.
Bẹ́ẹ̀ ni bàbá.
Tóòrùn fi wọ̀ tó fi dàṣálẹ́.
A gbìyànjú agbára wa.
Ẹ wá ń wá ọmọ mi bí òkìní. Ẹ rà Akínrógun. Lébè,
Káàlẹ̀.
Wò mí kí n wò ọ́ bí kèrègbè méjì ṣe ń wora wọn lọ́nà odò. Ṣíjú wò mí bí páńṣọ́ ojúgun náà ṣe ń rẹ́ lura wọn. Wí fún mi wípé ọmọ mi ò dágbére fún ọ.
Ó sọ, ó dágbére, ó dágbére. Ìlú alájù ẹ̀ ní wọ́n lọ.
Ilé alájù ẹ̀ lọmọ mi lọ. Níbi tí ẹbọra bínú wáyé tí ń fi kú pa wọ́n. Kí lọmọ mi lọ ṣe ń bẹ̀?
Wọ́n ní olólùfẹ́ àwọn fẹ́ bẹ̀ làwọn fẹ́ lọ rí, àwọn fẹ́ lọ pa káwọn dé pa lọ sọ fún mi.
Ó fẹ́ lọ rí olólùfẹ́ rẹ̀ nílùú alájù ẹ̀. Ẹbọra bínú wáyé, ikú tí ń pani láì mọ́rẹ́ dání, ẹbọra tí ń fogun múni tí ń fokùn sóni kẹ́ni lè ṣẹ̀sín, ajé pani láì yọ̀dà. Ìlú alájù.
Aráàbù làwọn eléyìí tí wọ́n ń lọ.
Èmi ti á mọ̀ sọ́ọ̀rí bójú wọn ti á lé ní.
Ṣé kìí ṣe pógun ti fẹ́ wọ̀lú báyìí?
Ogun bíi ti báwo ṣọ́ọ̀tún ti bẹ̀rẹ̀ kọ̀tọ̀kọ̀tọ̀ rẹ ogun òsì ẹ̀ wò ni.
Òótọ́ ọ̀rọ̀ yín.
Ẹ kú dúró.
O ẹ kú rìn. Ṣé o sì o láti bo?
Láti ìlú Atẹ́rẹ́ ni.
Ìlú Atẹ́rẹ́.
Bẹ́ẹ̀ ni.
Ṣé o wá sí o?
Kò sí, kò ṣe nǹkan tó le. Ọmọ ọba la fẹ́ rí.
Ọmọ ọba tiwa.
Bẹ́ẹ̀ ni, òun là ń béèrè.
Láti ìlú Atẹ́rẹ́.
Bẹ́ẹ̀ ni.
Ọmọ ọba.
Bẹ́ẹ̀ ni.
Kúlúwà.
Bó o ní? Ṣé ò sí?
Àwọn kan ló ń béèrè yín láti ìlú Atẹ́rẹ́.
Ìlú Atẹ́rẹ́.
Bẹ́ẹ̀ni.
Bóun ní dúró wọn ti rí.
Tí mi ò bá sì wí, tí n ò sì sọ, jagunjagun ni wọ́n, ìyá wa.
Jagunjagun. Lébè, ọ̀rọ̀ rẹ̀ ò yé mi.
Ó ti rí gẹ́lẹ́ gan-an ni mo sọ fún yín. Ibi ìlà kírọ́gùn dágbére páwọn ń bọ̀, kódà wọn ò dágbére àwa sùn.
Nínú ìlú wa yìí.
Bẹ́ẹ̀ ni.
Àkọ́kọ́ náà, Akínrógùn mi ò lóun ń bọ̀ nínú ìlú ìlànà. Ẹ̀kejì, èmi gan ò sí nínú ìlú ìlànà. Kódà gbogbo ìlú yóò sí nínú ìlú ìlànà. Àfẹ̀mọ́jú ni gbogbo wa ṣe padà dé. Lébè, dákun sí òsì.
Kò sí kankan, ẹ já lọ. Àpẹ̀lẹ́.
Ẹ dákun, mo máa fẹ́ yájú kan sí ni, ẹ má bínú. Mi mọ̀ bóyá èmi àti yín a lè jọ tẹ̀. Mo fẹ́ rí yín, mo fẹ́ kó jẹ́ mi kan ẹ̀yin kan. Mo fẹ́ bá yín ní gbólóhùn.
Ṣé kò burú?
Ọlọ́run ò jẹ́. Ẹ ṣeun, ẹ ṣeun. Ọlọ́run máa ń fún yín lé sí o.
Ìfura ló bá lọ. Kò sí ọ̀nà. Èmi rẹ̀.
Ẹ ṣé. Ẹ ló máa ń pọ́n yín lé. Pé mo tiẹ̀ ní kẹjẹ àríra tẹ̀ sí pọ́n mi lé. Ẹ jọ̀ọ́, ẹ má bínú. Àlejò ní mí nù lù yìí. Ẹ̀yin yóò sì jẹ́ gbà àkọ́kọ́ tí n ó tẹ̀sẹ̀ wọnú ìlú yìí. Àmọ́ ọ̀rẹ́ mi kan mọ̀ wá wá, Akínrógun lórúkọ ẹ̀, ọmọ Balógun Àgànjú. Ní mo ń wá sọ́dọ̀ mi dáadáa, àmì mi ò wá wá rí. Ṣàdédé lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, mo kàn sáré pé yín ò rí i mọ́. Mo wá ò pé kí ló lè ṣẹlẹ̀ tí mo fi rí? Ẹ jẹ́ kémi náà wá kí n wá ṣàyẹ̀wò ẹ̀. Bí mo sì ṣe wá rí mọ́ra yín, tí mo bá pé Akínrógun lèèyàn tó jẹ́ ọmọ Balógun, tí mo sì ní inú aṣọ ogun, mo mọ̀ pé ó yẹ kẹ́ ẹ lè mẹ́ni tí mò ń béèrè. Ìmúra mi lẹ̀ ń wò. Jagunjagun lèmi náà, jagunjagun. Ogun tí mo ti jà láyé mo Edo yìí, mo jagun alára mo wà ń bẹ̀, mo jagun ajérò, ogun ọ̀rọ̀gún àga ni ìsínlẹ̀gbà tí wọ́n jà. Àmọ́
sàn láàrin ajé ni mo ní pẹ̀kọ̀rọ̀. Kí ni nǹkan tó fẹ́ sọ gangan?
Ẹ má bínú. Ẹ̀yin tó ṣẹlẹ̀ rí bí mo ṣe ń ṣàlàyé lẹ́ẹ̀kan, ọ̀rẹ́ mi lẹ́nu. Àmọ́ rírí tí n ò rí, mo ṣáà fi mú fílẹ̀, mo wá gbọ́ jọ bíi pé wọ́n ní kò jọ pé wọn ò rí, kò jọ pé nǹkan kan, kò jọ pé nǹkan kan ṣẹlẹ̀ sá. Mo wá ní kí n wá wádìí òfin kòkò.
Kí ni nǹkan tó gbọ́ gangan?
Ẹ ṣe. N tí mo gbọ́ náà kì í ṣe n tó gbọ́dọ̀ jẹ́ òótọ́, torí ẹni tó sọ fún mi, ó ní ó dàbí pé ẹbọra kan, ẹbọra wá, ẹbọra gbé ọ̀rẹ́ mi lọ́mọ. Ẹbọra sì máa gbé Akínrógun. Ẹbọra ọ̀rẹ́ lómi ńlẹ̀ tó lè bí wọ́n bá pè hàn lákínrógun gan, ó yẹ kẹ́bọra rí kọ́sá tẹ́bọra fi gbé odindi Akínrógun. Wọ́n á ní
òótọ́ ni nǹkan tó gbọ́. Ṣé inú ìlú yín náà ti gbé ni?
Irọ́ bàbá, tó bá jẹ́ nù ló wá kò lè já wa lágbé kí n tún máa wá kákàkiri. Kásìlèmí náà múra ogun dání bá ní kájọ wá lọ báyìí o.
Ọjọ́ rẹ̀ bí àná.
Òun rẹ̀ bí àtiwọ̀.
Ògógóró rùn lórí ọ̀gá wọn yìí ni ó ti yó àwọn tí wọ́n wá yàn. Àmọ́ kí ló lè ọ̀dà.
Adémídé, ṣé wo àti Akérògùn jọ sọ̀rọ̀ lánàá pé òun ń bọ̀ ni?
Àjọ sọ̀rọ̀, kò bá mi sọ nǹkan kan. Ká ló ti bá mi sọ ni n ti sin gbẹ́rẹ́ pàkọ́ pé kó mọ̀ wá.
Ó sì mọ́ lọ jẹ́ pé ntẹ̀mí rò ló ṣẹlẹ̀.
Kí ló ń rò?
Kí ni? A mọ wíru ó mọ wíru, kí ló ń rò?
Ẹ wo, ẹ jẹ́ àpààyàn tí ẹ já mọ bọ́rọ̀ wa lọ náà.
Irú ọ̀rọ̀ rádaràda wo ni? Èwo ni ká mọ bọ́rọ̀ wa lọ ká gbàgbé?
Ẹ kí mọ́ pàkúta sí mi.
Ṣé ẹ ìsọ̀ ọ̀rẹ́ mi ni? Ṣé gbogbo yín kọ́ lọ̀rọ̀ ìkànnì? Ó sì ń yọra rẹ kúrò.
Àbí? Ìyọra mi, ọ̀rẹ́ ni gbogbo wa. Àmọ́ èmi kàn rò pé kó má lọ jẹ́ pé abínúwáyé tí ó ti palẹ̀ rẹ̀ mọ́ fóun lẹ̀. Èrò ọkàn ni o. Èrò ọkàn lásán ni o. Èmi kàn rò ni o.
Ó tọ́ ni o.
Adémídé, wọ́n dá wọn lóhùn o, wọ́n kàn sọ tí wọ́n ní o.
Àṣìṣe lọ̀rọ̀ tó ń sọ. Àṣìṣe ni.
Adémídé.
Adémídé.
Sórí ẹnu rẹ̀.
Adémídé.
Ẹnu rẹ̀ yìí. Gbogbo yín ẹnu ẹ̀yìn méjì ní kò bá
Jọ kí ni tèmi?
Èmi láràlú alájù ẹ fẹ́ fọmọ mi ṣe tutù ní ebi wọn ní àìfọmọ rẹ̀ bọ́lẹ̀. Ṣé ni tá a múre gbẹ́dùn lọ́tẹ̀ ní fágbẹ́dọ̀ kú sígbó ifá ni?
Ó ṣe wọ̀.
Aráàlú alájù ẹ ti fọwọ́ rí mú ẹ fẹ́ gbóòórùn sísìn. Wọ́n fẹ́ kéégún lóko mọ́gilé. Wọ́n fẹ́ kẹrù mọ́bẹ̀. Wọ́n ṣe tán tán fẹ́ kẹrù aláǹgbá mẹ́ran àtẹ. Aráàlú alájù ẹ o. Ó mọ̀ ṣe o. Dáná yangbó.
Bàbá o.
Dígbòlùjà.
Lógo ọ̀fẹ́ o.
Ẹ gbà lọ́wọ́ mi. Arókonú ẹ gbé lọ fún ọba wọn nílùú alájù ẹ. Ẹni mo fún lọ́jọ́ méje. Ọjọ́ méje. Ọjọ́ méje. Bó bá ilé pé tí wọn ò ti ọmọ mi bóde. Bọ́jọ́ méje bá ilé pé tí wọn ò fojú kan ara ọmọ mi. Ẹ pé wọn ó sọ ìlú wọn dáyéré.
Ó ti ṣiṣẹ́ bàbá.
Ẹ mọ̀ gbà mí. Wọ́n ní bàbá ń bọ́mọdé jẹṣu lóko gọ̀mùgọ́mù mú ẹni níwò. Alájù ẹ. Alájù ẹ. Alájù ẹ.
Mo kékéké, mo yányányá, mo gbélù sílẹ̀, mo tún fẹ́ nu wíṣẹ́ gbọ́ sí mi lẹ́nu. Ẹ̀ gbọ́, ẹ̀ gbọ́. Ká ní pé ìlú yìí ló ti yan ọkọ ni. Ṣé bí gbà táwa ń ṣàkó lu gbogbo wa lájọ ta lọ.
Kábíyèsí, ẹ dákun, ẹ tún mọ̀ ká wọ àkàsẹ́yìn mọ́. Ọ̀nà bí a ti rán ọmọ Balógun ní ẹjẹ́ aṣọ.
Bá a ti rí àbí bẹ́yìn ó ti rí. Ṣé wọ́n tiẹ̀ mọ ibi tí abínúwáyé gbọ́mọ̀ ń gbà ni? Ọmọ ibi tó gbọ́mọ Balógun gbà.
N ò mọ̀.
Ọmọ ẹ wo bo ni Adémídé ọ̀hún wà náà. Kó wá sọ wájú mi tó rí lọ́bẹ̀ tó fi wá ru ọwọ́.
Wọn ò mọ ibi tó wà ọ, kábíyèsí, wọn ò mọ ibi tó wà, ẹ dákun, wọn ò mọ ibi tó wà.
Ọmọ ibi tó wà.
Wọn ò mọ ibi.
Ẹ jẹ́ wá sọ wájú mi torí lọ́bẹ̀ tó fi wá ru ọwọ́.
Ẹ dákun,
Ọ̀dàlẹ̀ kò lé.
kábíyèsí, ẹ dákun, ẹ mọ̀ ṣe bẹ́ẹ̀ ti tó, ẹ dákun.
Ẹ jẹ́ ń ṣe bí mo ti tó. Mo nífẹ̀ẹ́ rẹ̀, mo ní ọmọ jóná mọ́lẹ̀. Ọba jóná mọ́lẹ̀ kò sí tí wọ́n fẹ́ rú rẹ̀ ṣe.
Baálé mi, ẹ dákun, ẹ dákun, ẹ jèbùrẹ́.
Ọ̀dàlẹ̀ kò lé.
Ẹ dákun, ẹ jèbùrẹ́ o. Ẹ jèbùrẹ́ o, àkó níta mi ọmọ ọjọ́ mẹ́jọ ní Démídé o, ẹ dákun. Kábíyèsí, ẹ dákun o.
Ṣé bí mo sọ fún ọ? Mo sọ fún àbí mi ò sọ fún ọ ohun tó fẹ́ kétì mi gbọ́? O ti gbọ́ lọ́dọ̀ bàbá rẹ̀. Èmi ló dé. Èní ìṣọjọ́ ẹkún rẹ o, Adémídé, èní ìṣọjọ́ ẹkún rẹ.
Ìyá mi, ṣé bójúmọmọ la kérogún wọnú ìlú wa wá? Ká lóru ló wá ní ìsìn, ṣé bàbá ní orìnrú? Ojúmọmọ ló wá, ìyá mi.
Àánú rẹ ò ṣe mí. Adémídé, àánú rẹ ò ṣe mí. Yá tètè bẹ̀rẹ̀ sí bẹ Elédùà, kó bẹ̀rẹ̀ sí rawọ́ ẹ̀bẹ̀ sórí rẹ, kó dé ọmọ lọ́mọ padà, àbíníwáyé tó gbé lọ. Tètè rawọ́ sí ọ, kó dá Akínrógun padà, n tí ó tẹ̀yìn rẹ̀ yọ, èmi kò tí ì mọ̀ o, torí mo kìlọ̀ fún ọ, mo sọ fún àbí mo sọ fún ọ, òun rè ló délẹ̀. N tó ń wá nídìí àkọ́ṣù, o ti rí nídìí ewùrà báyìí, ó kù sí ọ lọ́wọ́.
Ọmọ ẹni ìbájọ́ ni, ọmọ ẹni ìbájọ́ ni ìbádùn mọ́yàn. Níwọ̀ ń bẹ lára rẹ̀ ẹni ìṣe fún dáadáa.
Bí ikú bá gbin àrùn gbọ́dọ̀ fọ́hùn. Bí ó dogun kó dogun o. Bí ó dìjà kó dìjà. N ò lè wá kú kan ò lè joyè ilé bàbá ẹ̀. Óyá o, óyá ẹgbẹ́ra ńlẹ̀. Óyá o, óyá ẹgbẹ́ra ńlẹ̀. Ẹ mọ́ ń ṣojo.
Kábíyèsí olúwa mi o, kò ṣẹlẹ̀ rí tí ń ṣẹlẹ̀ ní ààbì kan o. Àmọ́ ohun tí mo rí gbà mo rí pó kọjá òye mi àtọgbọ́n mi, mo ṣe ní ká máa bọ̀ láàfin o.
Ọ̀túnba lóyè.
Kábíyèsí olúwa mi.
Àìlọ́ba ká lójó. Ṣàngó ní parú wọn.
Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni.
Ebóyè ilé bàbá rẹ ló jẹ́.
Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni.
Ẹ láhàn mi ni bàtà kẹ́ ló tún fẹ́ yẹn ń gbọ́.
Àwọn ará Atẹ́rẹ́ ni mo rí. Wọ́n láwọn wá látọ̀dọ̀ Balógun Agójú. Ṣùgbọ́n iṣẹ́ tí wọ́n jẹ́ yìí ó kọjá tí mo lè fẹnu lásán wá jẹ́ láàfin. Mo ṣe ní kán máa bọ̀. Ẹ dákun bàbá mi. Kábíyèsí o.
Ogun o!
Kábíyèsí olúwa mi, bí èmi náà ṣe rí inú látọ̀dọ̀ Balógun Aganjú ni. Ó lóun fún wa níjọ́ méje òní ká fi wá ọmọ òun Akérọ́gun jáde. Ó ní bàbá wa kọ̀ tá àwọn ọmọ òun jáde, òun ó jẹ̀lú ìrun pátápátá ni. Gbogbo wa la sì mọ̀ pé asọ̀rọ̀ṣẹ́ ni Balógun Aganjú. Bó bá ti sọ̀rọ̀ kì í kó dànù.
Àyìnà kábíyèsí.
Kábíyèsí o, kábíyèsí olúwa mi.
Ogun rèé o, òun ṣíṣe.
Kò yé mi o, kò yé mi o, ẹnu àgbà lóbìnrin gbó sí báyìí o, kò yé mi o. Kábíyèsí o.
Ìbéèrè tẹ́ ń bi mí yìí kì í ṣe tèmi. Ẹ̀yin olóyè, ẹ̀yin fúnra yín lẹ́ni ìbéèrè yìí kì í ṣe tèmi.
Àtijọ́ la fa wò mí kí n wò ọ́.
À ń wúra wa.
Ìbéèrè tá a béèrè ìbéèrè ẹni. Ó yẹ ìdílé bàbá tiwa làwọn ajá wa ìsáláwò. Ìwọ ni ìrújú Ọ̀rúnmìlà tó súnmọ́ Àjàgùnmàlè awo òde ọ̀run bí iṣan ọrùn tímọ́tímọ́.
Bẹ́ẹ̀ni.
Èmi kẹ̀, èmi aṣojú Àjàgùnmàlè. Lémi tí wọn ò dá nǹkan kan mọ̀, tí wọn ò mọ nǹkan kan. Èmi tó jẹ́ ọjọ́ tí abínúwáyé bá ń bọ̀ nìkan ní fáàmì máa rí ni mo wá súnmọ́ Àjàgùnmàlè báyìí.
Ọ̀rọ̀ mọ̀ ti kọjá gbogbo tó ń sọ yìí. Bíjà bá ń bẹ́ ń bẹ́, ẹ jẹ́ ya ajá tètè parí ẹ̀. Ọjọ́ 7 péré ní Balógun Aganjú fún wa pé bá àbá wọ́mọ òun Akérọ́gun jáde, òun ó jẹ̀lú ìrun pátápátá tó jẹ́ wípé a máa fìlú ìpìtàn pò ti wà rí ni.
Àgbẹ̀dọ̀ ó ṣèwọ̀ kì í ṣèlú bàbá tèmi ni ó dìtàn. Ṣó rẹ́yìn tẹ́ ẹ jọ ń ṣiṣẹ́ àbòsí, ẹ̀yin lè dìtàn. Bẹ́ẹ̀ ni ẹ jọ ẹ kọ́ má dàbí àfojúdi, mò ń ṣe nǹkan lọ́wọ́ ni. Bẹ́ẹ̀ bá lọ́rọ̀ míì tẹ́ sọ mo rò bí bẹ́ẹ̀ bá lọ́rọ̀.
Ajíjọláfá, Ajíjọláfá.
Ó fàwọn baálẹ̀ jáde, àbọ̀mọ̀ pa sójú ọba ọba ni. Lukosi irú lòun ò tẹ́rí. Ìgbà tó ń dókè mẹ̀sì tí wọ́n pòun léegbọn.
Ó jìyà ẹ̀.
Àyọ̀ mú mi sí.
Ó jẹ ìyà ẹ̀.
Yóò mú mi sí.
Ajíjọláfá. Ó jìyà ẹ̀.
Ẹ̀yin ládéládé, ẹ̀yin lóyèlóyè, ẹ̀yin ará wájú tẹ́ ẹ ti lọ, ẹ dákun,
Nípasẹ̀ yín ni mò ń gùn lé. Ẹ má jẹ́ kí ìlú yìí ó dìtàn. Eléṣùdé ọba àkọ́kọ́ nílùú Alájùẹ̀. Adérọ̀gbà ọba ẹlẹ́ẹ̀kejì. Bàbá mi Tadéníkàrò, ẹ ṣàánú mi. Ẹ má jẹ́ kógun aganjú ó sọ̀lú ìdèrú.
Àbínú ayé ń bínú. Ẹ̀bìlà ẹ yàgò. Mo la bínú ayé ń bínú. Ẹ̀bìlà ẹ yàgò. Kò kọ́kọ́ sánmọ́dòru. Ẹ̀bìlà ẹ yàgò. Kò kọ́kọ́ wúrọ̀ mọ́dòru. Ẹ̀bìlà ẹ yàgò.
Ó mọ̀ pé torí ọjọ́ tí ọká ò bá ní sílé, térè ò bá ràjò, ẹ ìdágìrì tí ń jámọ́ lẹ́yìn ẹkùn kó má jámọ́ lẹ́yìn tèmi ni mi. Wò mí wò, àtàkèrè iyọ̀ ọdún ni. Ṣé o mọ̀ pé orí àdó ló bàdó yanṣẹ́ ńlá? Akèrè ìgbì bàbá tó bí omi náà fi ń pọn o. Mo wá fẹ́ kó o gbà kó o mọ fi sára. Lóòrèkóòrè kó o jẹ́ kó mọ wà lára rẹ, òun ni.
Bàbá mi, àdóre, iná,
Àdó ìjàmọ̀ ni.
mo dẹ̀ jẹ́rìí tí bàbá mi bá fi lé mi lọ́wọ́.
Ọ̀kàrí.
Àmọ́ bàbá mi,
Ọmọ.
kò sí ní tí mo fẹ́ fi lè ṣe. Ẹ̀yin náà ṣe àwọn ọmọ tẹ bí láti ilẹ̀ láti bẹ̀rẹ̀ pẹ́ẹ́pẹ́. Àmọ́ bàbá, mo lè mọ́ dira o, mo sì lè mọ́ ní gbẹ̀tugbẹ̀tu. Àmọ́ tẹnu kọ́ tètè bọ̀lì kọ́ bàbá mi. Ọkùnrin tí ò dé mi Akínrógun lọ́nà, tí ò sọ pé bó mo fẹ́ gbà, àfàìmọ̀ kó mọ́ kúkú òjijì.
Wo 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 wo, dákun jẹ́ ń gbọ́rọ̀ jàre. Kí ni mo ń ṣe ọ́? Kí ni tí ń bẹ nínú àdó? Bàdó bá ń bẹ lára rẹ, kò gbomi lára rẹ, kò gbẹ̀jẹ̀ ara rẹ, kò dín gbogbo ìmúra rẹ kù. Àní kò jẹ́ ó mọ ọbẹ̀ lára rẹ ní gbogbo ìgbà tó o bá ti fẹ́ jáde, tó o bá ti fẹ́ lóde ló bá tàn.
Ó dáná bàbá mi.
Àìdí ìtẹ́ ẹranko kínkín.
Ẹ ṣé bàbá mi. Síbẹ̀ ní gbogbo gbangba fẹ́ jáde ni mo lè lò. Tí n bá ti fi sára, inú yóò dùn.
Ìwọ fọkàn rẹ balẹ̀, ṣáàjì ó mọ ọbẹ̀ lára rẹ.
Ó dáa bàbá mi, bẹ́ẹ̀ bá wí bẹ́ẹ̀, ń gbà. Síbẹ̀ ní tí n bá ń jáde lọ ni wọ́n lò. Ẹ jẹ́ n fi yìí bí iná. Nígbà bá ń jáde, wọ́n wà á mú, ń sì fi sára.
O tún fi ilẹ̀ ní.
Bàbá mi, ẹ ṣé.
Nígbà tó bá ń jáde.
Bẹ́ẹ̀ ni bàbá mi, ẹ ṣeun.
Irú ọmọ wo lélẹ́yìí? Kò tiẹ̀ wá fẹ́ gba nǹkan kan lò rárá. Àṣàrà ní ń rò mí, ara ní ń bá mi sọ̀rọ̀ tí mo fi ní kọ́mọdé yìí ó gbàṣẹ jẹ́jẹ́. Òòṣà bàbá mi, òòṣà ganjú, lákẹ̀lẹ́, gégélé, mọ́kí o. Kí ló dé, kí ni ń wò? Kí ni ohun tí mo ṣe tẹ́ ẹ fi jẹ́ kí wọ́n tẹ̀yìn gbèrú mi? Wọ́n pa mí lọ́mọ kan ṣoṣo tí mo ní. Wọn ò ní gbà. Wọn ò ní gbà. Wọn ò ní gbà.
Gbọ̀ǹkà.
Ló ń jẹ́.
Ẹ̀tẹ́ awo lẹ̀rín ògbèrè. Bójú bá sì táwo, àwọn ọ̀gbẹ̀rì ó pè é Ajagunmalè olúwo òde ọ̀run ò rán níṣẹ́ tó ń jẹ́.
Àkíkà, àkíkà.
Ìdí rẹ̀ màrí tí mo fi wá sádi yín, ẹ má jòjú tì mí.
Ajíjọlá Ifá, ojú ò ní ọtí nítorí ojú kì í ti náà lẹ̀, ojú ò ní tì ọ́.
Bàbá, ẹ̀yin àgbà wí bẹ́ẹ̀. Àṣẹ, àṣẹ.
Kí wàá ló ṣẹlẹ̀ gan-an láhàn mi?
Ẹ ṣeun. Torí Balógun Aganjú mo ṣe wá.
Balógun Aganjú.
Lọ́wọ́lọ́wọ́ báyìí, iná ni kò ṣeé kojú. Oòrùn ni kò ṣeé wò. Nítorí ẹbọra abínúwáyé tí máa kó wa nílùú wa. Ọgbọ́mọ rẹ̀.
Gbọ́mọ rẹ̀.
Bẹ́ẹ̀ ni bàbá.
Ẹ̀yin náà ò kéde ni.
Àìkéde ti jẹ́. Bá a bá kéde, ń bẹ́ẹ̀ mọ̀ pé ìlú wa náà ni ọmọ. Akéde, akéde, ṣàdédé lọmọ rẹ̀ wọ̀lú lẹ́yìn tá a ti jáde nílùú. Lọ́wọ́lọ́wọ́ báyìí, Balógun Aganjú ti ní òun ó kógun jàlú wa. Gbogbo àní pàrokò olóhùn ó kó wa.
Awo, kò sí bí ti ta tá ìrókùdí.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Tọ́rọ̀ bá sì kọ òkè tó kọlẹ̀ ó nígbìkan àgbé kà.
Ẹ̀yin àgbà wí bẹ́ẹ̀.
Elédùà ó fún wa ṣe.
Àṣẹ bàbá.
Fọkànbalẹ̀.
Kí n fọkànbalẹ̀.
Elédùà ó fún wa ṣe. Ifá ó tì á lẹ́yìn.
Àṣẹ, àṣẹ, àṣẹ. Ẹ nítorí rẹ̀ ni mo ṣe wá sáàdì yín.
Aṣáájú Elédùà.
Ẹ ṣeun, ẹ ṣeun, ẹ ṣeun, ẹ ṣé mo dúpẹ́ o, ẹ ṣé mo dúpẹ́ o.
Yá fọkànbalẹ̀, yá fọkànbalẹ̀. Ifá bá a ṣe.
Yóò mọ ojúṣe fún yín.
Kò lè rọrùn o. Ògùn náà kan ṣoṣo tí mo ní. Ẹ̀yin ará alájù ẹ sì wò sùnsùn, ẹ kán mi lẹ́yìn ọ̀kan. Ẹ fọmọ mi ṣètùtù. Ẹ pẹ́ ṣerú rẹ̀ mọ́, èmi mo dún.
Balógun Aganjú, ìtàkùn tó so mágbè lọ́rùn ó ti di ohun àfẹ̀lẹ̀fàdájá bí bẹ́ẹ̀ kọ́.
Bí bẹ́ẹ̀ kọ́ kí ni gbọ̀ǹkà? Àpẹ́ bí bẹ́ẹ̀ kọ́ kí ni? Wò mí wò gbọ̀ǹkà. O sì mọ̀ pé iná ni mí kò mójú ẹni tó dáa. Orí ni ọ́ o, ò ní dìrù láéláé.
Àṣẹ.
Ọkọ gbòógì ni ọ́ nílé ayé. Wò mí wò, mọ̀ jẹ́ kí àwọn ará alájù ẹ mọ̀ jẹ́ wọ́n fi rẹ́dẹ̀rẹ̀dẹ̀rẹ̀ lára o. Wọn ò ní gbà o, wọn ò ní gbà. Ẹ wò mí wò, ṣe mọ̀ pé mo wí fún yín? Nígbà ó bá fi dìwò yí ọ̀la, ìlú yín ò dáwòrò.
Balógun, kì í ṣẹ̀bi àwa náà.
Ẹ̀bi táwa ni o, ṣẹ́bi mi ni, àbẹ́mi mo pé ẹ pa mí lọ́mọ.
Àsìkò tá a sí nílùú ńlá kírọ́gùn wọ̀lú wa. Òṣùpá kọ̀ọ̀kan.
Ìgbà tẹ́ ẹ̀ sí ìlú lakínrógun ọmọ mi wọ̀lú, ẹ wá fi ṣètùtù fábínúwáyé. Ó yé mi, ẹ pé kábínúwáyé ó mọ́ gbé lọ kí ìlú yín lè tùbà kó lè tùṣẹ́. Àbí bá nǹkan?
Abínúwáyé, alápòró, alápò jìkújìkú. Gẹ̀ẹ́sì máa wò ó, àwọn bàbá wa ló ṣẹ̀ o. Àwọn bàbá wa ló jèso, àwọn ọmọlẹ́yìn kan. Òṣùpá kọ̀ọ̀kan báyìí ńlá bínú wáyé máa ń wọnú ìlú wa wá tí máa wá kó wa lọ. Bọ́ bá ti wá kọ̀la tí ó wà, á yà fi ìlú lẹ̀.
Mo ní tàǹtò gbéná wojú ẹkùn láì ṣáwó.
Ṣe rí bá a ti ń ṣe láti ìgbà náà ń dàkókò yìí nù. Ìgbà tó bá lọ, tó bá kúrò ńlùú, tó lọ tán, ńlá wa tó wọ̀lú wa. Ṣé ẹ wá rí tàsìkò yìí? Ọ̀tọ̀ lórìn. Torí abifá léèrè títí tí Ifá ò sọ àsìkò tí ó wà fún wa. Ńlá wa bá fi wò pé àkúkú tí mo bá ti ṣe, bọ́ bá ti kọ̀la tí ó dé báyìí, ńlá fi kúrò ńlùú. Àmọ́ àkókò tá a kúrò ńlùú, ńlá kírọ́gùn wọ̀lú wá.
Akírógun ọmọ mi wá wọ̀lú wá.
Bẹ́ẹ̀ ni, a sì ń lù ú.
Èké ní pẹ̀rú, èpè ní polè, ilẹ̀ dídà ní ó pọ̀ rẹ́, alájọbí ní payè kan ẹni tó bá mọni tó tún ń ṣe ni.
Ẹ má nù mí mọ́mọ́ jẹ. Ẹ̀yin ẹ kó gbogbo aráàlú yín, ẹ kó wọn lọ sókè àjà, ẹ wá dọ́gbọ́n kọ́mọ mi ó mọ̀ bọ̀ kábínú wáyé lè róúnjẹ. Ṣé ẹ rántí pé ọjọ́ 7 làrókò ogun tí mo pa sí yín? Ọjọ́ kẹfà rèé o. Àmọ́ dán wò ló bíyà ọ̀kẹ́rẹ́. Bẹ́ẹ̀ bá pé kí ni wọ́n ṣe, bó bá dìwò yí ọ̀la, bí mi ò bá lè rí Akínrógun ọmọ mi. Ẹ wò mí, ṣẹ́gi sọ́run ni mí, èmi àtàhámọ́ra bí arére. Ẹ lọ wí fún gbogbo arúgbó lé yín kẹ́ ẹ pa arúgbó yín mọ́, nítorí wọ́n ṣòro lọ́la. Ọmọ iṣu tagbó ńkọ́ ni mí, ìrókò ta gbòǹgbò lẹ́gàn lápò burú, ọmọ gbẹ́rù mi sọ mí ọ̀fẹ́. Bó bá dìwò yí ọ̀la, ẹ mọ̀jẹ̀ ń rọ́mọ mi, ẹ rí i pé ìlú yín ó dèrú, yóò sì dáwòrò.
Balógun má ṣe bẹ́ẹ̀, torí rẹ̀ náà la fi wá bẹ̀ yín.
Kí ni kí n ṣe? Ọ̀dà ẹ là mí lọ́yẹ̀. Ṣé kí n gbà yí pé ògùn náà kan tí mo ní ẹ̀yin ti fi rúbọ kí ìlú yín lè tùbà kó tùṣẹ́, kémi ò wá káwọ́ bọnú, kí n káwọ́ gbéra.
Ibi ọ̀rọ̀ ń ta kókó sínú, ibi ó sún wa sínú.
Balógun Aganjú. Ọmọ rí ọ.
Gbọ̀ǹkà ìbìrì, ìrújú Ọ̀rúnmìlà, Àjàgùnmàlè lóde ọ̀run.
Mò ń jẹ́. Mo kúkú ń dá Ọlọ́run ọkùnrin ló ń ké sí kọ̀ọ̀kọ̀ tí fọhùn lálẹ́ odò. Mo sì mọ ohun tó bá wà. Ṣùgbọ́n kì í ṣe tó le. Ìrìn àjò ni ó nà ọ́.
Ìrìn àjò? Irú ìrìn àjò wo?
Kì í ṣe ìrìn àjò ara, kì í sì ṣe tẹsẹ̀, ṣùgbọ́n ìrìn àjò ẹ̀mí ni.
Bàbá, ẹ̀mí ẹbí ewúrẹ́ tó bá da fánù, òun náà ló yẹ kán ikó. Àwọn aráàlú alájù ẹ, àwọn ni wọ́n ṣe, àwọn ni kọ́ lọ́ọ́ rìnrìn àjò ẹ̀mí. Kí ló kọ́ tèmi? Kí ló kàrà bánú apá ẹ̀dán?
O sì bínú lórí ọ̀rọ̀ yìí o.
Ẹ wò ó.
Mo ní kó jẹ̀bù rẹ̀.
Gbọ̀ǹkà ìbìrì, n ò bínú, àmọ́ bí ẹyẹ bá ṣe lọ ni wọ́n ṣe ń sọ̀kò rẹ̀. Àbí ara alájù ẹ ti fọmọ mi ṣètùtù ni?
Èèwọ̀.
Ṣé kìí ṣe pé Akérògùn ọmọ mi ti gbèkúrú jẹ lọ́wọ́ ẹbọra?
Ká má rí ikú ìpòfo àìsàn ìṣẹ̀lẹ̀ ẹlẹ̀ lílọlọgọjí, ọmọ ọwọ́ kan ikú lójú ọwọ́, ọmọ ẹsẹ̀ ikú lójú ẹsẹ̀, ọmọ ìtọwọ́ oníkọlà kú.
Jọ̀ọ́ nítorí Ọlọ́run, kí ló wá mú gan? Ta ni ò bá takú sọ̀hún bí òun ṣe wọ̀? À ń sọ̀rọ̀ treasure worth of millions, ó wá sáré padà wá sínú ilé yìí.
Treasure box tó ń sọ yìí gan, àti kúkú mọ̀ bóyá ó rí ogun. Ó fọ́nì sí mi ni. Kí ló ń jẹ́ àpótí wúrà? I don't get it.
Ṣé ìwọ mọ̀ pé àwọn àgbàlagbà yìí, they have their own way of life?
Ṣé ńgbà tó ti rí ọ̀rẹ́ mi báyìí, ṣé ìjókòó rẹ̀, fìlà rẹ̀, aṣọ ọrùn rẹ̀ kò tí ì tó ọ láti mọ̀ pé owó ló jókòó?
Ẹ kú lẹ́ o. Ẹ rárá o.
Èmi ikú fúnra rẹ̀ tí ń bọ́mọ rìn, weapons tí mo ní ojú tí bàbá tó bí ẹ lọ́mọ lọ.
Àmọ́ ibi tẹ́ ń lọ yìí, àfàìmọ̀ kó mọ̀jọ kó parun.
Kí wọ́n sọ nǹkan kan fún ẹ, ṣóbí nínú ìlú yìí kò ní jọ gba gbogbo wa.
Ikú tí ìbá pa mí ńlọ́pàá ya mi. Kí ló pọ̀ ẹ̀gbọ́n mi?
Gbogbo aṣọ kọ́ là ń sá lọ́rùn.
Ayọ̀ mi padà dìbànújẹ́.
Ta ló gbé rọ́bìṣì síbí? Kí làpótí tẹ́ńbí?
Kí ló dé tí bọ́ọ̀sì yìí ń tẹ̀lé mi káàkiri gbogbo ibi tí bá lọ?
Ibi tí ẹ̀mí mi wà tí mo rí gbogbo ilé ayé mi lé lórí ìdí àpótí mi.
Níbo ló ti rí àpótí ọwọ́ ẹ̀?
Ṣàpótí wúrà.
Bàbá mi ti gbàdánù. Èmi ti lọ yé dànù sáà tán.
Ọlọ́run, gbogbo agbára tí mo ní ti bá ní kí n lò lé ẹ lórí, àwọn tó bí ẹ wá wá ẹ tì.
Ìjọ wo lẹ bọ́ lọ́wọ́ Aláàjì náà ẹ ti ń sáré gbẹ́ lómi kiri?
Àjọkẹ́, so ìsìn báyìí ó ti wà ní position láti máa sọ fún mi nígbà tó yẹ kí n gbé èèyàn àbí tó yẹ kí n wà pẹ̀lú ọkùnrin.
Kí ni ṣe wọ̀nyí? Kí ló ń wá sọ fẹ́ kú ni?
Ta ló fẹ́ kú? Ṣé wọn náà fẹ́ kú ní bẹ orí rẹ?
Ta ló bẹ̀ wọ́n?
Ìyàwó mi ti ń bẹ ní ọkọ yín ní ẹni ó bọ́lẹ̀.
Bẹ́ẹ̀ni, ara mi sọ ti rùn.
Àpótí wúrà tí ò bá ń ṣe tiẹ̀ kò lè jẹ́ tiẹ̀. China yá.
Who are you before my Asumosahi?
Ogun yẹn ti pọ̀ jù, ó ń ja gbogbo ọlẹ́yọ kọ̀ọ̀kan ni.
Ó mọ̀ pé lulẹ̀ ni mo ti mọ wèrè ẹ tẹ́lẹ̀, ó ti ń fi ẹ̀ṣẹ̀ sí ìta náà. Stop ẹjọ́.
Wà á sáré ká ní gbọ́jọ́ àbọ̀jọ́. Wọ́n rìnrìn àjò kí wọ́n bá gbà, wọn ò bá gbà mọ́.
Ìsúnsún tuurutu, ìwọ́ wọ́ kẹrẹkẹ, àwọ̀fẹ́lẹ́ bojú eégún kò já rojú àárọ̀ ọ̀run.
Ṣó fẹ́ kí n fi ogun ayé tèmi sílẹ̀ kí n máa ja ogun ológun ni? Nígbà tí ogun Ògúndèjì kò pa gbógun mi mọ́.
Mo wọ̀ wípé nǹkan tẹ́ máa sọ gẹ́lẹ́ náà lẹ ti sọ yìí.
Níṣẹ́ bí kí n gbá yín létí ni, torí kà ìwà burúkú ń bẹ lọ́wọ́ yín, ìkà tí èèwọ̀ níkà ní ẹ̀ sì ní rówó ra káà lágbára ọlọ́bẹ̀ tiwa.
Máa jẹ́ kó yé eléyìí ni kò ní di ọ̀la. Ní èmi àti ẹbí mi lẹ́mọ̀ bọ́ lọ́wọ́ ẹ̀.
Ṣé wọ́n ń dì ẹ́ ni àbí wọ́n ló dira ẹ̀?
Àbórí ń ta ni.
Ajíjọlá afa, ó ṣe jẹ́ pé ìwọ yìí rí ẹ̀rọ sí gbogbo nǹkan tí ń ṣe wá, àfi líle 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 líle, èwo ló tún gbé wáyìí?
Ẹ̀yin olóyè, èmi mọ̀ kọ́, ẹ wù mí bẹ́ẹ̀ yẹ bá mọ̀ ṣe fò ńlá mọ̀ sọ̀kò rẹ̀.
Ìkí kábíyèsí wa kó lọ fi ẹ̀mí ẹ̀ lélẹ̀ lórí ọmọ dáadáa kan tó rìn tí ò yẹ kó rìn tí sì sọmọ ìlú wa, bó bá jẹ́ ọmọ ìlú wa gan kò yẹ kábíyèsí ọmọ ilé kájà wá sọ tí sọmọ ìlú wa.
Olóyè, ẹ ṣe máa wò ó ràn ọ̀rọ̀ kọ́tọ̀kọ̀tàn tí ò ṣe mọ́ ọgbọ́n ni tó ń sọ. Ọmọ balógun ló ṣì rìn, òun lẹ bọ́ra gbé lọ. Ṣé balógun fúnra rẹ̀ ò lè fẹ̀mí ara ẹ̀ lẹ̀ fún ọmọ ẹ̀kọ́ ọmọ ẹ̀ wá sáyé ni? Èwo wá ní tiwa lẹ̀? Torí kò yé mi o.
Ẹ̀yin olóyè, ohun tí mo máa ń rí ẹ ò mọ̀ rí. Ẹ wò mí, bọ́rọ̀ yìí bá fẹjú tán, apá yín ò mọ̀ ní ká.
Apá àwọ̀ àti tó gbé lọ́wọ́ gan ò lè kà. Dúró, ṣé wọ́n ti èèyàn lé wa nù ìlú yìí? Ọ̀rọ̀ náà àbáyọ sí nǹkan kan rí láyé. Ọ̀rọ̀ ẹbọra ní bá wàá fàánú ìlú tó ọ̀rọ̀ náà àbáyọ sí o. O tún wá dé ní ìsìn oníkẹ́ni kò rè fẹ̀mí rẹ̀ kọ́lọ̀ rẹ̀ fi wéwu lórí ọmọ òfò kan tọ́lá ní fẹsẹ̀ sí. Dúró, sẹ́fà rẹ lọ́ fọ́ lójú inú rẹ̀ àbí wọ́n lọ fọ́ títa? Bọ́ọ̀bá rí nǹkan gidi sọ, má jàrí ọláàfin mọ́ o.
Ajíjọlá Ifá.
Kábíyèsí.
Ọ̀rọ̀ ló ti gbọ́ òun o. Àwọn àlè ìbá ti sọ̀rọ̀, tí wọ́n sì sọ là á tẹ̀lé. Bí ọ̀bá wa tẹ̀wọ̀ lọ́rùn, ọ̀wọ́ bó lọ.
Ọgbó lọ. Ọgbó lọ. Fàyẹ̀lẹ̀ kò gbọ̀rún lọ.
Ibi tá a fẹ̀yìntì tí ọ̀gbà ní dúró bó wọ́ọ̀lù ní kò lè pa ni.
Táwọn fi táfi rúbọ nílẹ̀
Kábíyèsí, ẹ̀yin olóyè.
Ẹ̀jẹ̀ fẹ́ gbọ́.
Níbo lọ́gọ́ babaláwo àtùpà.
Ó gbọ́ fàájì.
Bá wa nǹkan jẹ. Ìyálòdì, à ń pọ̀rọ̀ yìí lówó ẹ̀ ńlá ronú. Wọ́n sì ní kòun ni kòun ni onídò ìkànnì lọ. Èyí ọ̀rọ̀ balógun aginjú tí ọmọ ẹ̀ ṣe bó ṣe ṣe, ọgbọ́n tí wọ́n ní wí káàkiri.
Mo gbọ́ ọ̀rọ̀ tó sojú ìlú ni tí ò farasin. Mẹ́bí lálẹ́ àná tí Mọ́ríyé bá wọlé ní fún mi lábọ̀ rẹ̀. Wọ́n ní ṣe ní lérí tí ń léka tí ń tu bí ejò. Pé bó ń bá e lọ tó ń rè kojú àjànú tó ń sì rọmọ ń gbà wálé ìlú wa yìí òun ọ̀jẹ̀rùn ni wọ́n ní tó wí nù.
Bí tó bá lọ tó bá bọ̀ ní ó rí ìlú jẹun. Nígbà tó jẹ́ pé tó bá jẹ́ pé ó ṣeé ṣe bẹ́ẹ̀, ṣé irú wa yìí àní ti múra àní lọ ti pa àlùjọ náà ká máa ṣàlàáfíà nínú ilé wa kó lè lọ kọ́bọ̀.
Ìyẹn rò bẹ́ẹ̀. Ṣé ká kúkú gbà pé bọ́ bá tiẹ̀ wá lọ tó déhùn bí bá ti ń kógun bọ̀ ẹ̀yìn dúró tán bí ọmọ ogun àtòfi sí ogun rán ẹ̀ kojú rẹ̀.
Kí la wí kí là ń wí sọ̀rọ̀ tí wọ́n sọ tí mo ṣàkàwé lọ́wọ́ aṣọ dẹ̀sìn tó ń gún.
Ẹlẹ́mẹ̀rẹ̀ ọjà ẹnu iná níbi ìtajà kàrà.
Kò burú.
Ìyàmọ́ bàbá wí tí èdè ìjà ní tí kábíyèsí náà ṣekú díẹ̀ káàtó. Ẹjọ́ ìṣẹ́jú ààrẹ ni ká mọ̀mọ́ dá. Nígbà kábíyèsí mọ̀ pé òun ò fẹ́ rí ọmọ tòun àtọmọ balógun aganjú, kí ni ò ti yà wọ́n ṣáájú àsìkò yìí tó wá káwàánu wàhálà?
Ẹ̀yin èèyàn lẹ́wà joyè àwọn aráàlú kan, wọ́n ní ẹ mólè, wọ́n níbi olóńgbé sí ní ọ̀dà. Kí ni ń wò tó fi ràrìn fẹsẹ̀ sí? Kí ni balógun wò tọmọ fi ń kúrò lákàtà ẹ̀ tí fi wá ń ràrìn fẹsẹ̀ sí? Èwo lẹbi tí ọba ń bẹ̀ ní ìsìn?
Ṣẹ́jọ́ ló sì ń dáhùn. Ṣé yọmọ fokùn sọmọlẹ̀ nù ilé ni?
Ṣé eléyìí náà mọ̀ wá fi yọmọ fìyàn sọmọ ọlọ́mọ tó ràrìn fẹsẹ̀ sí ni?
A ní abánibó lè wí ẹ níbi olóhùn fi sí ni ọ̀dà.
Mo wí gan-an nù.
Ó dáa kí wàá lọ́nà àbáyọ báyìí o, torí kò yé mi báyìí.
Ọ̀nà àbáyọ bò. Ohun tí mo mọ̀ tó dá lójú ni pé kò lè fòru wá. Ọ̀sán gangan ni ọ̀wá wá sì dé, yọba wa náà làkọ bẹ́ẹ̀ bí ìbọn ni. Bọ́ bá dé lóru ọ̀rọ̀ burúkú ìbákun lé mọ̀jàmọ̀sá.
Kò ní bá kúnlé lọ́dọ̀ tèmi náà.
Ọtí á ní ọ̀sán ọ̀nà àbáyọ wà bí òsì. Ọ̀nà àbáyọ ti wà, ààbọ̀ ńbẹ̀.
Ẹrú ibà rí kú ibà ọ.
Ààbọ̀ ńbẹ̀. Ibà àbá dúró ni.
Ẹlẹ́fẹ́ rí wa o, àwa rèé wájú yín o,
Ìyá mi, nǹkan kan ló sọ sí mi lọ́kàn.
ó mò ń jẹ o.
Ẹ ṣe jẹ́ kémi ó lọ sí ohun tán ní kí kábíyèsí ó ṣe.
Èmi náà ní kí kábíyèsí.
Ìyá mi, ṣebí lórí ọ̀rọ̀ Akínrógun yìí náà ni tí wọ́n ní kẹ́nìkan fẹ̀mí rẹ̀ lẹ̀ kákínrógun ó lè padà wá.
Kí wàá tiẹ̀ kí n tèmi. Kò yé mi, a ní òkò ń fọ̀ lẹ́nu, ó nà lẹ́fọ̀ ni. A ní oṣojú abẹ́ ńkò jẹ́ mọ́ bí gan-an pàtó tó ń lọ.
Ó da ìyá mi, wọ́n wò pé kí n fẹ̀mí mi lẹ̀ fàkínrógun kó lè padà wọnú ìlú wa.
Adémídé,
Ìyá mi,
ṣé mi mú bí ọ? Èmi nìyá rẹ tó dẹ̀jẹ̀ lé ọ lórí.
ẹ̀yin lẹbí mi. Bẹ́ẹ̀ ni.
Mo fẹ́ kó lódì mi fojú sunkún ẹ̀. Kí ìyá Akínrógun mọ́ ọyọ̀ àbí? Mo ti kó rú ọmọ Elédùà ṣàánú mi. Àbọ̀rọ̀ nù igi kó sí mi nù ni. Ṣé o mọ̀rọ̀ kọ́tọ̀kọ́tọ̀ tí ń tẹnu rẹ jáde? Mo fẹ́ fẹ̀mí rẹ lélẹ̀ fún Akínrógun. Káwọn Akínrógun mọ́ ọyọ̀ àti ìyá rẹ̀. Kí ta ni kí ti tèmi ó gbòfo. Ọ̀dájú ọmọ ni ọ́. Ọ̀dájú ọmọ ni ọ́, Adémídé. Ó fẹ́ fìlà rẹ dá mi lójú.
Ìyá mi, ṣé ẹ gbàgbé pé mi mo ṣokùnfà bí Akínrógun ṣe wọnú ìlú ìwà?
Kí ni? Àti kí tún ni o?
Orí wọn ò pọ̀ ju ẹjẹ́ ń lọ.
Pẹ́ẹ́nu rẹ mọ́! Kí ni kọ́tọ̀kọ́tọ̀ tí ń tẹnu rẹ jáde òun? Jẹ́ kí ìyá Akínrógun fojú sunkún ọmọ rẹ̀. Èmi tẹ̀mí fojú sunkún ọmọ. N ò fẹ́ o. N ò fẹ́ gbọ́. Ṣó o létí? N ò fẹ́ gbọ́. Irú ọmọ wo ni ọ́? Adémídé. Ń yé mi bọ̀. Ṣé o gbọ́? Ọ̀rọ̀ rẹ ń yé mi bọ̀. N ò mọ̀ pọ́rọ̀ dọ̀tí, ọ̀rọ̀ rúnrún tó o fẹ́ bá mi sọ rẹ̀. N bá má tì wọ́n.
Olórí, ìyá mi ti lágídí jù.
Balógun Aganjú,
Mo jáyé.
ìpele kẹrin ládé yìí o.
Bẹ́ẹ̀ni.
Ìgbésẹ̀ kẹrin yóò sì ní hun wá. Ẹ o ti jẹ jíjẹ, o ti mu mímu, o ti sun sísùn, o ti bá wọn nájà kò mórí délé. Dandan ni kò mórí tiẹ̀ bọ̀ wálé.
Àṣẹ.
Nítorí pé ikú ìpòfo àìsàn ìṣẹ̀lẹ̀ lẹ́ẹ̀pírí lológójì, ọmọ ọwọ́ kan kì í kú lójú ọwọ́, ọmọ ẹsẹ̀ kú lójú ẹsẹ̀, ọmọ yìí sì tọwọ́ oníkọlà kú.
Bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ lọmọ ò jábọ́ lọ́wọ́ alákẹ́dórí o.
Bẹ́ẹ̀ni.
Ò ní jábọ́ o. Àyúlọ àyúbọ̀ ni o.
Àṣẹ.
Wàá máa lọ báyìí. Wọ́n wẹ̀yìn o. Àdáṣẹ́rí kú mọ́ ìbà òkúdọ̀ ìbà pẹlẹbẹ ọwọ́, ìbà pẹ̀tẹ̀ àtẹ́tẹ̀, ìbà tẹ́lẹsẹ̀ tó tó kú ó láti òkú, ìbà ọ̀nà Fẹ̀ ẹyẹ fífi apá mi ọ̀tún, ẹ̀yìn fìfì apá mi òsì, ẹ̀yìn má fi má fi nìgìdì tẹ́ ti ní ọ̀gá fò wálé ayé, ẹ̀yìn jẹyán, ẹ̀yìn jẹ̀kọ́, ẹ̀yìn lọ́ máa jẹ̀dọ̀ ènìyàn mọ́ bí ọdẹ tagbóròró àyọ̀mọ̀jà tako yóò ejò kọ́mọ lẹ́yìn yọ́yọ́rọ́ lè sáwó ẹ̀yìn wọn kọ́lé ayé lé lọ́wọ́. Èrìjẹ́ èrìta tètè ìmọ̀dò dínà tẹ̀ méjì dínà ògbólógbó ẹ̀yẹ ní pápápáná ògbólógbó mọ̀dò níjẹ̀ ní mẹ́kọ́rọ́ mẹ́kọ́rọ́. Ó di fún mi délé kò bá mi òfìfo àgbè ẹ mọ̀ kó àìrìnù òfìfo.
Àìrá gòròṣe òun wò yàyà o. Ogun àìrá o, èlèmùdàpọ̀ṣe. Àìrá gòròṣe òun wò yàyà o. Ogun àìrá o, èlèmùdàpọ̀ṣe o. Má máa pawó dànù, má máa pawó dànù. Àìrá.
Àìrá o, má máa pawó dànù.
Má máa pawó dànù, má máa pawó dànù.
Àìrá. Àìrá o, má máa pawó dànù.
Má máa pawó dànù, má máa pawó dànù.
Àìrá.
Arógẹ́ agbàgẹ́ ọlọ́gùn òrùn jìgá ọlọ́gùn òrùn jìgó ọlọ́gùn òrùn àṣẹ̀ṣẹ̀ akíká tí bọ̀já ẹ̀wọ̀n gbàdí. Dọ́tòrì ìjà lọ́ọ̀ṣẹ̀rẹ̀ màgbò ó dábàá sókè ọba rẹ̀ tó òṣàgbàmí ẹnu pọ̀ lára mi ẹnu ọgọ̀lọ̀ ẹnu ọkọ̀ọ̀kọ̀ ẹnu rẹ̀ là mí kọ́ nímú òṣàgbàmí ẹnu pọ̀ lára mi ẹnu ọgọ̀lọ̀ ẹnu ọkọ̀ọ̀kọ̀ ẹnu rẹ̀ là mí kọ́ níyọ̀ òṣàgbàmí ẹnu pọ̀ lára mi ẹnu ọgọ̀lọ̀lọ̀ ẹnu ọkọ̀ọ̀kọ̀ ẹnu rẹ̀ là mí pélékò òṣàgbàmí ẹnu pọ̀ lára mi ẹnu ọgọ̀lọ̀lọ̀ ẹnu ọkọ̀ọ̀kọ̀ má máa pawó dànù, má máa pawó dànù.
Àwíṣẹ́ ti
Àìrá.
Àìrá o, má máa pawó dànù.
Má máa pawó dànù, má máa pawó dànù.
Àìrá. Àìrá o, má máa pawó dànù. Kó má máa pawó dànù, kó má máa pawó dànù.
Àìrá.
Ta ni ọ́? Níbo ló ti wá? Tá ń fi ọ́ mọ̀nà? Ṣé wo mọ̀ wípé ajá tó bá wọlé tẹkùn dandan ni kó fẹ́ jẹ̀wẹ̀? Ó wọlé tọkú wá. Lónìí náà ni kò ní dọ̀la.
Èèwọ̀ òrìṣà. Nítorí pé mọ̀nàmọ̀nà mẹ́ta méje pẹ̀lú 21 kan tí wọ́n mọ̀nà tí wọ́n ò fẹ́ kí n ṣìnà, àwọn ni wọ́n fi mí mọ̀nà.
Padà! Ojú owó lásán ni wọ́n fi wọ̀n ọ́. Ẹ̀yìn ìkúlẹ̀ àti ìdànù wọn fi wọ́n ọ́. Àwọn òwò ni mẹ́ta kọ̀kọ́.
Ajírọ̀dẹ làkọ́kọ́, ajíṣe gìrìgìrì láàjì òun lẹ̀kejì, ajínájà kan àkọ́kọ́ dòun òun lẹ́lẹ́kẹta.
Àlọ́ mọ̀ọ́sẹ́, ó mọ bí ìyá ti gbé pàdé ìyá. Lónìí ni kò ní dọ̀la.
Apá àgùnmọ̀nà ìkágidórí, apá àgùnmọ̀nà ìkápàdórí, ẹ̀mú ìmúrìntì lágbẹ̀dẹ, àgbẹ̀tì báyìí lọmọdé gbége léra. Òkòtá bá sọmọ pẹlọpẹ sọmọ ni. Ẹ gègé ní lékèégi, ẹ kọ́ ṣẹ́gun bí tọ́ wà, kọ́ ṣẹ́gun, kọ́ ṣẹ́gun, kọ́ ṣẹ́gun.
Sáfẹ́ ní sáwọ́ òde sáde àṣàgèdè ní sáwọ́ àṣàjà akitẹ́rẹ́ àwọ̀ òde ẹ̀gbá dèwèmọ̀ àwọ̀ òde ẹ̀gàtìlẹ́rọ̀ èrìjì eríran tẹ́tẹ́ ìmọ̀dò dínà tẹ̀ méjì dínà ògbólógbó ẹyẹ ní fapápaná ògbólógbó mọ̀dò níjẹ ní mẹ́kọ́rọ́ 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 onífẹ́fẹ́ Ọ̀rúnmìlà bàbá lọ sájà eré mi. Wọ́n ní kó lọ́bọ̀ méjì tí ó yájú, kó rẹ́jà méjì tí ó yájú, kó rẹ́kù méjì tí ó yájú, àkòsálùsá àwọ̀ alára òdìmọ̀dìmọ̀ àwọ̀ Ifẹ̀.
Àjàṣẹ́gun.
Àjàṣẹ́gun ni o.
Apágbélà ló lóru fáyé, apágbélé òrò pọ̀pẹ̀ ẹ o. Ìlú òní tóbi kápá òrò mọ́ta. Ìlú òní tóbi kápá òrò mọ́ta.
Lẹ́yìn kíní burúkú yìí, ẹni tó gbà yín lẹ̀ lọ́wọ́ mi ò tí sí. Ẹlẹ́dùn tó ṣẹ̀dá mi ò lè gbà yín lẹ̀ lọ́wọ́ mi.
Awo, ìwọ ni. Ó mà ṣe o. Mo ti pinnu wípé tí ayé ò fi parẹ́ làwọn ará ìlú alájọ ọmọ jèrè ẹ̀ṣẹ̀ tí wọ́n ṣẹ̀. Torí pé wọ́n fojú olóore gúnge. Ẹni tí ń daṣọ́ bò mí, wọ́n tún láṣọ ní gbàgede. Láìṣẹ̀ láìrò, wọ́n bẹ́rí olúwo mi. Àwọn tí ń fún mi lóúnjẹ sídìí ògùn, wọ́n ò tún wá fi mọ́ bẹ́ẹ̀. Wọ́n tún wá sí mi nídìí. Lérò wípé ibo ni mo lè lọ. Ọlá rẹ ni wọ́n jẹ. Bí bẹ́ẹ̀ kọ́, ń bá mọ́ ti yọ̀ǹda wọn.
Ọlá tó bá tó wò náà náà ń pè ní Ọláyímíká. O ṣeun, o ṣeun. Ṣùgbọ́n wọ́n á fi dá ọ lójú láti òní lọ. In tó bá ti ń fẹ́ ní ojúbọ rẹ, ó ti di ṣíṣe. Mo dúpẹ́.
Ó dìgbà kan náà.
Ẹ̀fún alálẹ̀ lò fọ́nàfọ́nà. Yàgòyàgò lọ́nà lóhùn àrùkòkò. Ọ̀wọ́ kókó ni wọ́n fi ń wọ́n bí. Àwọn òòṣà ni wọ́n fi ń wà fín. Òun náà lọ́tún fi ń wà wọ́n àfín. Ìyá dídẹni ọ̀wọ̀, ẹ jẹ́ kọ́mọ ọlọ́wọ̀ máa lọ. Adẹni ọ̀wọ̀, ẹ jẹ́ kọ́mọ ọlọ́wọ̀ máa lọ. Adẹni ọ̀wọ̀. Adẹni ọ̀wọ̀, ẹ jẹ́ kọ́mọ ọlọ́wọ̀ máa lọ. Adẹni ọ̀wọ̀. Afẹ́fẹ́ wọn ò ní fẹ́ kọ́ fẹ́ ẹran. Ìjì oníjà kò tómi náà gbọ́nù. Ẹ̀yìn olóko nìjímèrè jáko. Àti dẹni ọ̀wọ̀, ẹ jẹ́ kọ́mọ ọlọ́wọ̀ máa lọ o. Adẹni ọ̀wọ̀, ẹ jẹ́ kọ́mọ ọlọ́nà máa lọ o. Adẹni ọ̀wọ̀, ẹ jẹ́ kọ́mọ ọlọ́wọ̀ máa lọ.
Àti ẹni ọ̀wọ̀, ẹ jẹ́ kọ́mọ lọ́nà ó máa lọ o. Àti ẹni ọ̀wọ̀, ẹ jẹ́ kọ́mọ lọ́nà ó máa lọ.
Àti rúbọ ẹbọ dáná o.
Àjàngó dùgbẹ́.
Arúbọ
ẹbọ dáná o. Àjàngó dùgbẹ́.
Arúbọ ẹbọ dáná o.
Àjàngó dùgbẹ́dùgbẹ́. Arúgbó ẹbọ dáná o. Àjàngóró dùgbẹ́dùgbẹ́.
Arúbọ ẹbọ dáná o.
Àjàngóró dùgbẹ́dùgbẹ́.
Arúbọ ẹbọ dáná o.
Àjàngóró dùgbẹ́dùgbẹ́.
Arúbọ ẹbọ dáná o.
Ẹ̀yin ará ìlú alájọ ẹ̀, ẹ ti kángun, ẹ kànjọ̀gbọ̀n.
Òsàní ó gbàndùn ló kó lówó ìta kò mọ́ ìkọlọ́hún kó ayọ́ ni o. Ń bo láwà abẹ́dẹ̀ ìjà o, ń bo lábàjá báyìí o. Ó sú mi o, ó sú mi o, ẹni tá àjọ ríra wa lánàá
Nínú ìlú wa yìí náà. Ọ̀tún.
Ó ti dáadáa tó bá àfẹ́ náà là ń lọ yìí.
Àbí nínú ìlú wa yìí náà.
A máa ṣe nǹkan o, a máa ṣe nǹkan o, a máa ṣe nǹkan o.
Ó ga o, Elédùà gbà wá o.
Kábíyèsí, mímí kalẹ̀ tá mi kalẹ̀ kó oògùn tí ń bẹ ńlẹ̀ yìí o. Ká sì káwọ́ lẹ́rán kò tánà tí ń ṣe ni o. Òjò tí ń ràn lọ́wọ́ tí èdá. Ọlọ́run lọ́mọ iye ẹni tí ó pa o. Wàhálà tí ń bẹ ńlẹ̀ yìí ojoojúmọ́ ní ràn mọ́ bí iná inú ẹ̀rùn o. Ẹ jẹ́ á wá nǹkan ṣe sí o. Ẹ jẹ́ á wá nǹkan ṣe sí o. Ẹ n tètè wá gbọ́ ní ìsìngbà tèmi ìyálóde jọ ń bọ̀ ọkọjá bẹ́ẹ̀ o.
Ọ̀rọ̀ náà pọ̀ o, kábíyèsí. Ẹni bá ní ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí ó pọ̀, bóyá kò tí ì délé rẹ̀ ni. Àwọn tọ́rọ̀ náà kàn náà mọ ibi tí bàtà ti ń ta wọ́n lẹ́sẹ̀. Kábíyèsí, ó ti sún wa o, ẹ bá wa wá nǹkan ṣe sí i.
Kábíyèsí,
Ẹ̀yin ìlú, ẹsẹ̀ wa ń dá mi lẹ́bi ní báyìí.
kábíyèsí.
Ṣé ń dá mi lẹ́bi ni? Àbí ká pé nǹkan tí mo tó ń ṣẹlẹ̀ ní ìlú yìí bóyá ó dùn mímí náà fún ara mi.
Kábíyèsí, kò sẹ́ni tó dá yín lẹ́bi, torí ẹ mọ̀ pé bílù bá ń tòrò, olórí ìlú láàkì. Bílù bá sì tún rí bákan náà, bàbá, olórí ìlú náà ládàá lórí. Ẹ má bínú kábíyèsí, kò sẹ́ni tó dá yín lẹ́bi.
Ẹ tún sọ lọ, ẹ tún sọ bọ̀ náà. Ọ̀dọ̀ mi náà lẹ tún darí rẹ̀ sí.
Nítorí ẹ ń sọ orí sọ bàbá, èrò tèmi rò ní pé ẹ jẹ́ á pọ̀ sókè nílùú ká lọ lórí kejì ká la wá aláwo kó wá bá wa yẹ fífá yẹ ìdí ọ̀rọ̀ tí ń bẹ́lẹ̀ ìwọ ń tá a bá ṣe sí i. Ẹ má jẹ́ àwòrán.
Ẹ̀yin olóyè, ẹ jẹ́ á wá àtúnṣe o. Orúkọ bàbá mi ò gbọ́dọ̀ bàjẹ́ o. Kò gbọ́dọ̀ lórí mi kó bàjẹ́, ṣàánú mi o. Aláwo tẹ́ ẹ ní ká wá òun, ẹ jẹ́ ká mọ bá tètè rí o. Ẹ gbọ́, elédùn ọkùnrin ṣe o.
Ọlọ́run ló mọ iye àwa tá a jọ sùn lánàá, Ọlọ́run ló mọ iye ẹni tó jí lónìí, àti mọ iye àwa tá a jọ sùn lálẹ́ yìí.
Ẹ̀rù ń bà mí.
Kàbíyèsí o, nípa rògbòdìyàn tí ń ṣẹlẹ̀ nínú ìlú wa, nígbà tí mo gbẹ́lẹ́rìí ìpínṣánlẹ̀ tí mo bá wọn bàbá mi sọ̀rọ̀, wọ́n ń jẹ́ kó yé mi pé àwa láṣẹ o. Bẹ́ẹ̀ni,
Àwa la ṣe òrìṣà abínúwáyé.
bẹ́ẹ̀ni,
Kí lẹ́sẹ̀ tá a ṣe? Kó sọ fún wa, àbí kí lẹ́sẹ̀ tá a ṣe, kí la sì ṣe fún?
Olóyè, ẹ fẹsẹ̀ lẹ̀. Ẹ kí ni ẹlẹ́rìí pípè ní wọn ẹbọ? Kí ni ẹlẹ́rìí pípè ní wọn ètùtù?
Kábíyèsí, ẹ̀ bá jẹ́ apanáná ká tó máa jìjà du ibi tí èéfín ti ṣẹ̀ wá.
Báwo?
Ẹni tó ṣẹ̀ gangan ló yẹ kẹ́ ẹ jẹ́ ká kọ́kọ́ ṣiṣẹ́ lórí rẹ̀.
Ẹ̀rí sọ lóòótọ́, ṣùgbọ́n irú wo ni ó láyà lórí tí ó lọ fún òrìṣà abínúwáyé níwọ̀ jẹ? Ṣé èrè ṣe ni? Á bẹ orí ẹ̀ sógun ni. Ta ló ń tọ̀? Ta ló láyà lórí ìlú ìtọ́dẹ́rú ẹ̀ wò?
Olóyè, kábíyèsí,
Ẹ mo wà pẹ̀lú rẹ̀.
ó lágbára láti sọ.
Ó lágbára láti sọ ní ìlú yìí.
Ẹ sọ ọ̀rọ̀ yìí tóbi káfọ̀ bẹ́ẹ̀ bu ẹnu náà láàfin sọ. Ẹ sọ àwọn dídí fásọlẹ̀ ń sọ.
Bẹ́ẹ̀ ni.
Kábíyèsí, Ifá jẹ́ kó yé mi pé inú ààfin gangan ni. Bẹ́ẹ̀ ni,
Ta ló ń tọ̀ wọ́n?
Ẹrú wo lọ́dẹ́rú ẹ̀ wò?
kábíyèsí, àrẹ̀mọ ọmọ yín, òun ló fi ìwọ̀ sílé òòṣà, òun ló jẹ́ kó òòṣà ó máa bínú.
Àrẹ̀mọ mi.
Bẹ́ẹ̀ ni kábíyèsí, bẹ́ẹ̀ ni
Àrẹ̀mọ mi. Ju gbogbo ẹ lọ, Olúwawo. A ní kí ni wọn ẹbọ náà, kí sì tún ní wọn ètùtù. Kí là á ṣe sí i?
kábíyèsí o, gbogbo àná la mọ̀ bẹ́ẹ̀ ni bá da fánù Òun náà ni wọ́n lò tán fi kó fà. Kábíyèsí, kò sí nǹkan kan tá a tún fẹ́ ṣe ju ká lo àrẹ̀mọ lọ. Àrẹ̀mọ là á lò tá a fi ṣètùtù tílùú yóò fi tùbà tí yóò fi tùṣẹ́.
Tó túbọ̀ sí pé àrẹ̀mọ mi lẹ́ lò.
Bẹ́ẹ̀ni kábíyèsí.
Tí wọn ò sì ní wájú, tí wọn ò sì ní lẹ́yìn.
Èmi kọ́.
Wọ́n ní kí lè rí ó ṣe, erin ṣe bẹ́ẹ̀ ó yàsó. Wọ́n ní kí lẹ̀fọ̀n ó ṣe, ẹ̀fọ̀n ṣe bẹ́ẹ̀ ó yọ̀dàn. Wọ́n ní kí làgbámùréré ó ṣe, àgbámùréré ṣe ó yọ̀wò lórí ṣanranṣanran. Ẹ wo bí ẹ̀yin olóyè, wọ́n ṣe bí àwọn baba ńlá bàbá mi ti ṣe ní olúwo ìlú mi. Kí ni ká ti gbọ́ pé olúwo ìlú mi ń jalè?
Kí ni ìhà tó ṣe? Ṣàngó ní ọ̀pá ọ́ sọ̀rọ̀ jalè ní wo lórí burúkú yìí. Ọ mọ̀ pé ewúrẹ́ tó bá da fánù ẹnu rẹ̀ náà wọ́n èkó. Ọ jẹ̀bi ilẹ̀kẹ̀ tí ń bẹ lọ́rùn ẹni. Àwọn ọdẹ wa ń gbé ọ, ó yẹ kí wọ́n di faṣọ yá mọ́ Ọlọ́run, kí wọ́n di jálẹ̀kẹ̀ mọ́ Ọlọ́run.
Ẹ̀yin olóyè, ẹjọ́ tẹ̀ ń bá aṣọ yẹn kọ̀ọ̀kan mi, torí báyìí ni wọ́n ṣe nǹkan mi kò yí padà. Ṣé ẹ rí olúwo tí mò ń wò yìí? Ìdájọ́ mi rèé. Ẹ mú olúwo, ẹ mú rèdí ògún, ẹ bẹ̀rí rẹ̀ fógún. Tẹ́ ẹ bá sì ti bẹ́rí rẹ̀ fógún tán, gbogbo òòṣà bàbá ńlá kú bàbá rẹ̀ tí ń bẹ́nu nígbò bá kú tán, òòṣà ń gbọ́n kẹ́ ẹ kó dànù kúrò nílùú wọn gbọ́dọ̀ rí mọ́.
Kábíyèsí o.
Àṣẹ mi ni.
Adégoróyè, ìwọ ni. Ìwọ lọ̀dádá tí ń fewúro dálá. Ìwọ làìdá tó kó sínú ẹ̀dá tá a fi ń pẹ̀dá láláìdá. Ìwọ nìka ènìyàn ọ̀bàyéjẹ́. Ọlọ́run wájú pọ̀ mọ́ ti pàkọ́. Ìwọ lẹni tí ò nífẹ̀ẹ́ aráàlú tó jẹ́ pé ìfẹ́ tara ẹni nìkan irú yín lẹni. Ìwọ ni. Ìwọ ló ń jẹ́ ìlú rẹ run kéékèèké. Ìwọ ló ń pa ìlú rẹ run. Ìwọ ló fẹ́ kẹ́nikẹ́ni bọ́ gbáyé. Ìwọ ló ní àfẹ̀mí àfẹ̀mí. Ó ti gbàgbé pé àfẹ̀mí àfẹ̀mí lọ́ba àkọ́kọ́ ṣe tó fi tẹ́. Ẹni bá ní kí là á ṣe, òun là á ṣe wọn. Wá wò mí o. Mo dé togun-togun. Mo dé tìjàtìjà. Mo dé bí bàbá ìṣùwà. Mo dé sí yín lọ́rùn. Gbogbo ọmọ ogun mi wọ́n ti yí ìlú ìká o. Mo ṣetán, mo fẹ́ jẹ́ ìlú yìí wọn. Wá síjú rẹ kó wò mí o. Ọ̀nà kan ṣoṣo lèmi rẹ ò fi ní fi ojú ògbó làfi ní fi bá ògbó jà. Ọ̀nà òun rèé. Mo fẹ́ kí ọba yín kó fi ìlú lẹ̀ báyìí, kó bọ́ orí adé, kẹ́ ẹ gbé fẹ́ni tó tọ́ àtẹni tó yẹ. Bí bẹ́ẹ̀ kọ́, n ó jẹ̀lú irun àtọmọdé àtàgbà, n ó sì gé orí rẹ wéwù lọ́rùn rẹ.
Kábíyèsí, ọ̀rọ̀ àmì kọ̀ọ̀kan lélẹ́yìí o, ọ̀rọ̀ àmì kọ̀ọ̀kan. Gbogbo ala ti róhun tó ṣẹlẹ̀ báyìí. Ó sì dá ní lójú pé onílù ò ní fẹ́ kí ìlú òun ó bàjẹ́. Lọ́wọ́ yín lọ̀rọ̀ yìí wà. Ẹ wá nǹkan ṣe kíá. Kábíyèsí.
Ẹ wá gbà mí. Ṣé ọba yín fẹ́ fọ̀rọ̀ mi mú tábà?
Kábíyèsí ò jẹ́ mú ní yẹpẹrẹ. Agbẹ́dọ̀. Kábíyèsí.
Àṣewọ̀ ni ìwọ ni igi wọ́rọ́kọ́ tó ń domi ìlú irú. Ìwọ làárò tí òjò bí òjìná lásìkò. Adégoróyè, ìwọ ló fa bínú wáyé níwọ̀ jẹ́. Orí mi o, tó bá lómi ní ó ṣẹ̀jà jiná, èèyàn ó jiyàn o. Orí àpèrè àwọn bàbá rẹ tó lóo fẹ́ dé, ó ti dé o. Ṣé bóun náà rèé? Arò òrokùn, arò sì tún ra dìyẹ. Balógun bẹ lóde o, ìdúró di ọ báyìí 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 báyìí, ó sì ti lànà fún ọ kó o mú kan nu rẹ̀ lókù. Ìkà. Adégoróyè ìkà, ọ̀dájú ọ̀dájú abiyamọ tí pọnmọ́ rẹ̀ balùwẹ̀. Àṣewọ ni, ìwọ ni. Ojú gbà mí ti fún ọ. Ṣé baálé mi rèé, ọkọ mi rèé, yóò tó ọtí.
Ilé òjò olè ọjà, ìṣẹ́jú 5 péré mo fún yín lókù o. Bí bẹ́ẹ̀ kọ́, mo tún sọ, ẹ mọ̀ mí, bí bẹ́ẹ̀ kọ́, n ó gbé orí ọba yín lẹ̀ ní òru ọ̀sán gangan.
Balógun, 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 balógun.
Ó dé ní o,
Ẹ mọ́ jẹ̀lú wa rùn, ìka tó bá ṣẹ̀ ló bá ń gé. Ẹ má jẹ̀lú wa.
Wo mi, orí tata dé yìí.
ó di méjì,
Bá wa ṣe sùúrù. Olóyè wọlé wọlé.
ó dẹ̀ ta o.
Ẹ má jẹ́ ò pé, ẹ má jẹ́ ò pé, ẹ jẹ́ àkà sẹ́yìn.
Ẹ pé bóde.
Kábíyèsí olúwa mi o, kábíyèsí olúwa mi o, kábíyèsí. Ah! Nǹkan ṣe o. Kábíyèsí ti sọ̀rọ̀ níṣẹ́ yẹn àgbà sàn ṣe ojú àgbà lọ. Ah! Kábíyèsí, káwọn orí oúnjẹ níwọ̀n rẹ o.
Olóyè, èmi ló dé. Adégoróyè, Adégoróyè, kábíyèsí, kábíyèsí. Orí mi o, kábíyèsí dákun mọ́ ṣe báyìí. Adégoróyè má ṣe báyìí dákun. Baálé mi, baálé mi.
Akọ o àti kọ́ látọ̀run àti kọ́ pé ìwọ máa fi ṣaya. Akọ akọ o látọ̀run akọ pé ìwọ máa fi ṣaya.
Akọ àti kọ́ látọ̀run àti kọ́ pé ìwọ máa fi ṣọkọ. Akọ àti kọ́ látọ̀run àti kọ́ pé ìwọ máa fi ṣọkọ. Ìfẹ́ o, ìfẹ́ o, tí kò lópin. Ìfẹ́ o, ìfẹ́ o, ìfẹ́.
Ibi ìfẹ́ ń gbé, ìsinmi ń gbé. Ibi.
Mo kí gbogbo wa. Ẹ ò jẹ́ kí ìfàsẹ́yìn kankan kó dé bá iléeṣẹ́ yìí.
Idris kọ́ lélẹ̀. Idris! O lè get me through internet wá fẹ́ rí mi.
Ẹ̀kọ́ lé ọkọ ṣe pàtàkì fún obìnrin ilé ayé yìí o.
Kí ni wà intentional? Idris, tell me.
I did not take advantage of you, Idera. I didn't.
This is beautiful. Ọ̀rẹ́ mi ni Idris. Idris, meet ìyàwó mi officially.
Tó bá tẹ̀ wá jẹ́ pé òrí mi fẹ́ bí ìyàwó ẹ̀, kò sí wàhálà. Iṣẹ́ ọmọ ẹ ni mo jẹ́ náà.
Ìyàwó tí ó kàn wà responsible, ó kàn mọ́mọ́ tó bá ti wà irresponsible ni.
Kí ni ẹ?
Yé! Ẹ jáde wá, ẹ wá wo ìyàwó ọ̀bùn o.
Ah! What is his problem? Kí ló ṣẹlẹ̀? Kí ló wà lótú yẹn?
As long as tí o bá ti gbé obìnrin wá ká mi mọ́nú ilé yìí, tó túmọ̀ sí wípé ó ti respect mi nìyẹn.
Mọ́mọ́ Fúnṣọ́. Ọmọ Fúnṣọ́.
Fúnṣọ́, where are you coming from?
This is my house.
And I'm also your wife. Ọkùnrin náà jẹ.
Má gbá etí ẹ.
This is domestic violence for crying out loud. Because ìgbà tẹ́ ń bọ̀ nílé ọkọ, àdúrà pé ilé ọkọ àgbẹ̀yìn lọ ṣe fún yín náà.
Ṣé wọn like ìdùnnú náà ayé ẹ ni? Kí ni problem ẹ? Don't you like peace at all?
Ìyá ẹ jẹ gúdúgúdú lójú bàjá.
Fúnṣọ́ ọmọ Ajíbíkẹ́ o.
Ọmọ agbórógunjó, agbọ́jọ́ ìjàyọ̀ ṣẹ̀ṣẹ̀, kó wọ́n lọ́wọ́, kó wọ́n lẹ́rù, ọ̀pá alápẹ̀jọ gbọ́dọ̀.
Èmi lọ máa kówó rẹ sí gbẹ̀kú lẹ́yìn ìbò ogun rọra gbọ́tà yìgbìyìgbì lẹ́gàn. Ni mo wá pè ọ́ ló nínú rẹ̀. Arákùnrin kò ní dáa fún ọ o.
Alalẹ̀, ẹ ṣàánú mi.
Lọ́lá àwọn tó nílẹ̀.
Ó tó ìgbà mélòó tí mo ti sọ fún ọ wípé bí bá wà mí kọ́ ọmọ wọ̀ bí wa mọ́.
Kábíyèsí, kí ló wà nídìí ọ̀rọ̀ yìí gan-an?
Ó là ń ṣe nílé wa ẹ́, àwa ò rojú ká lọ́wọ́ iṣẹ́ ló là ń ṣe nílé wa ẹ́, àwa ò.
Ó ṣe mà pé mo débí ojú mi. Wọ́n ní bẹ́ẹ̀gùn ẹni bá mọ̀ jó orí àmọ́ yàtọ̀kùn.
Àṣẹ ló bá pa, ọba kan yìí dábàá, ó ti di ṣíṣe nù.
Bọ́ní kàkú bá kọ̀kùn, oníkírásì sí.
Ìgbà ńlá ló ń gbórí omi pé kẹrin kése.
Ìgbà ńlá ní gbórí omi pé kẹrin kése.
Ikú kò ní ọ̀pá mọ́.
Afẹ́fẹ́ lẹ́gẹ́lẹ́gẹ́, àwọn olóde sàlú ayé.
Jẹ́ kọ́ńtà lọ, ẹnu ẹnu lẹ̀sẹ̀ fi ń pàkúrọ̀ ojú ọ̀nà.
Wèrè ayé ni ó fẹ́ pe wèrè ọ̀run lẹ́jọ́ èèwọ̀.
Ọjọ́ tí àkéréjùpọ̀ bá fẹnu kọlẹ̀, ọjọ́ náà ní kọlẹ̀ pa.
Pẹ́pẹ́ kì í yọ ẹ́ jáde báyìí.
Bẹ́ẹ̀ náà ló ṣe máa ń ṣe àwa náà.
My dream is coming true.
Thank you so much.
Jíìpù yẹn lẹ mú àbí ti Venza?
Roland! Ẹ káàbọ̀, èmi ni mo kù. Èmi ni mo kù.
Mami.
Kírú ìyá àgbàlagbà yẹn kó mú ọ̀bẹ kó dẹ̀ fi gún ọkọ ọmọ ẹ̀ pa. Ọlọ́mọ jẹ́ rí nǹkan tí ò dáa.
Kí ló try? Èwo ló try kó pass? Ṣé ọ̀rọ̀ try lọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí? And I kept on saying it.
Má gbé èṣù láyé o, èṣù ló dá gbogbo eléyìí lẹ́wọ̀n.
Ọbẹ̀ tẹ́ ẹ dìmú sọ́wọ́.
Ẹ gbé ìyá yín lọ sí court with immediate effect.
Ìyá àgbà ò ṣe mistake yẹn kán dú ọrùn ọmọ tí wọn kán wá parọ́ mọ́ra wọn páwọn làwọn olórí burúkú dèdè.
Sọ pé ẹ̀kọ́ ọmọkùnrin ẹ lọ́wọ́ ni ọmọ ọlọ́mọ tó yẹ pé mo ṣe wàhálà lé lórí tó fi lọ Amẹ́ríkà tó fi gbé èèyàn ẹ̀dẹ̀ mú lọ́sọ̀ọ́ kan òru kan ẹ̀dẹ̀ pa ṣé wọn náà mọ̀ pa.
Are you okay?
But once we're able to settle some places, igbó mo tún mọ̀yàn ni o.
Oríṣiríṣi ògbé kọ̀ báyìí, kí ló ṣẹlẹ̀ báyìí torí ọ̀lẹ́ wọ́n gbógun lé báyìí.
Abirù ìdájọ́ wò lélẹ̀, iṣẹ́ àgbàlagbà nínú ẹ̀wọ̀n torí Ọlọ́run.
Kí ló dé tẹ́ ń gbọ̀n ṣọ́ ti jẹun? Ẹ wo màmá ẹ dìde aṣara gírí o, ibi ìbáyìí ò ń ṣe bí tẹ́sí màmá dùbúlẹ̀ àìsàn o.
Ẹni tó wà láyé ló ń ṣe kéésù o.
Hello. Èmi kàn fẹ́ bí ẹni ṣé tòótọ́ nìkan tèmi ń gbọ́.
Ṣé bàdájọ́ ti dájọ́, kí ló tún kù?
Ó ga ọ̀, Dérayọ̀. Dérayọ̀.
Dérayọ̀.
Màmá ò mí mọ́.
Kí lẹ sọ?